Aláròye máa wí o.
Láńlọ́ọ̀dù lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn tó pa akẹ́kọ̀ọ́ fásitì Adékúnlé Ajásin méjì làkùngbà Àkọ́kọ́. Láti bíi oṣù kan sẹ́yìn tí ìròyìn ti jáde wípé wọ́n ń wá méjì nínú àwọn akẹ́kọ̀ọ́ Adékúnlé Ajásin Yunifásitì tó wà nílùú Àkùngbá Àkọ́kọ́ nípínlẹ̀ Ondo, lára kò ti rọ okùn tí ara kò sì rọ adìyẹ, tí ìbẹ̀rùbojo sì gba ọkàn àwọn akẹ́kọ̀ọ́ fásitì ọ̀hún àtàwọn aráàlú lórí ìṣẹ̀lẹ̀ náà. Àwọn akẹ́kọ̀ọ́ méjèèjì, John Abba tó wà nípele kejì lẹ́ka tí wọ́n ti ń kọ́ nípa ètò ọrọ̀ ajé àti ọ̀rẹ́bìnrin rẹ̀ Andre Orka tóun náà jẹ́ onípele kejì lẹ́ka ìmọ̀ ìtàn àti ètò ẹ̀kọ́ káríayé ni wọ́n déédé dàwátì. Àwọn akẹ́kọ̀ọ́ kan tó sún mọ́ Abba àti ọ̀rẹ́bìnrin rẹ̀ ni wọ́n kọ́kọ́ kẹ́gbàjarè wípé àwọn ń wá àwọn méjèèjì lẹ́yìn tí wọ́n ti ṣàkíyèsí wípé kò sẹ́ni tó yọjú sínú kíláàsì nínú wọn láti bíi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, tí irú èyí kì í sì wáyé bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n fọ̀rọ̀ yìí tó àwọn aláṣẹ fásitì àtàwọn ẹ̀ṣọ́ aláàbò ilé ẹ̀kọ́ náà létí bóyá ó ní ohun tí wọ́n lè ṣe sí i tí Abba àti ẹnì kejì rẹ̀ yóò fi di rírí padà láàyè, ṣùgbọ́n ó dàbí ẹni wípé pàbó ni gbogbo èròǹgbà wọn ń já sí pẹ̀lú bí wọn kò ṣe mọ ibi táwọn méjèèjì wọlé sí, tí kò sì sí ẹni tó lè sọ ní pàtó pé òun kófìrí wọn. Ohun táwọn akẹ́kọ̀ọ́ kan tí wọ́n jọ wà nípele kan náà lè sọ ní ọjọ́ tí wọ́n rí wọn gbẹ̀yìn ní kíláàsì, àmọ́ wọn kò rẹ́ni jáde láti fìdí múlẹ̀ bí wọ́n ṣe rìn àti ọjọ́ tí wọ́n di àwátì gangan. Ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ni ìròyìn mìíràn tún jáde pé wọ́n ti rí òkú àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń wá ọ̀hún nínú igbó kan tó wà ní ààlà ìpínlẹ̀ Ondo àti Èkìtì, àti wípé àwọn agbófinró ti fi páńpẹ́ òfin gbé afurasí kan nínú àwọn tó lọ́wọ́ nínú bí wọ́n ṣe pa wọ́n. Lójú ẹsẹ̀ ni akọ̀ròyìn wa kàn sí Àyànládé Olúṣọlá tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ondo láti mọ̀ bóyá òótọ́ níròyìn tí wọ́n gbọ́ ọ̀hún, ṣùgbọ́n èsì tó fún wa nígbà náà ni wípé òun kò tí ì fẹ́ sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà rárá nítorí rògbòdìyàn tó lè ti ìdí rẹ̀ yọ. Lẹ́yìn-ọ̀-rẹyìn ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo Adébọ̀wálé Lawal ṣẹ̀ṣẹ̀ wàá sọ̀rọ̀ tó sì fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni wọ́n ti pa àwọn akẹ́kọ̀ọ́ méjèèjì tí àwọn sì ti fi páńpẹ́ òfin gbé àwọn afurasí mẹ́ta lórí ikú wọn. Lára àwọn afurasí tọ́wọ́ tẹ̀ yìí sì ni Fẹ́mi Ọládélé tó jẹ́ láńlọ́ọ̀dù Abba, ẹni tí wọ́n lóun gan-an ló ṣètò bí wọ́n ṣe jí ayálégbé rẹ̀ tó jẹ́ ẹni ọdún 25 ọ̀hún lọ pẹ̀lú ọ̀rẹ́bìnrin rẹ̀ tí kò tí ì ju ọmọ ọdún 19. Ní ìbámu pẹ̀lú àlàyé tí kọmíṣánná yìí ṣe, ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2025 yìí ní ẹ̀gbọ́n Abba kan, ìyẹn Emmanuel Peter, ẹni tó ń gbé lágbègbè Ṣàgàrí nílùú Àkúrẹ́, mú ìwé ẹ̀hónú lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀. Nínú ìwé ẹ̀hónú tó kọ ló ti ṣàlàyé bí àbúrò rẹ̀ Abba John Friday àti ọ̀rẹ́bìnrin rẹ̀ Orka Andre Eloho tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ fásitì Adékúnlé Ajásin ṣe di àwátì láti ogúnjọ́ oṣù kẹfà ọdún yìí tí àwọn kò sì tí ì mọ bí wọ́n ṣe rìn láti ìgbà náà. Kété táwọn ọlọ́pàá tó ń gbógun ti ìwà ìjínigbé ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí rẹ̀. Kò sì pẹ́ rárá tí akitiyan àwọn agbófinró náà fi so èso rere pẹ̀lú bí wọ́n ṣe tọpasẹ̀ iPhone olówó ńlá tó jẹ́ ti ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ yìí dé Computer Village ní Ìkẹjà nílùú Èkó, níbi tọ́wọ́ ti tẹ ọkùnrin ẹni ọdún 38 kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Abdul Muhammed Mubarak, ẹni tí wọ́n bá fóònù ọ̀hún lọ́wọ́ rẹ̀. Yorùbá bò wọ́n ní bá a bá fa gbùrù, gbùrù fúnra rẹ̀ á fa igbó. Bí ọwọ́ ṣe tẹ Mubarak tán ló ń kà bòròbòrò, òun ló sì dárúkọ ẹnìkan tí wọ́n ń pè ní Ọjọ́ Michael, ẹni tó ní òun ra fóònù yìí lọ́wọ́ rẹ̀. Kò pẹ́ rárá táwọn ọlọ́pàá tó fi kan Ọjọ́ yìí lára nílùú Aramọ̀kọ Èkìtì nípìnlẹ̀ Èkìtì níbi tó fi ṣe ibùgbé. Kì í ṣe wípé wọ́n rí ọkùnrin yìí mú nìkan, ọkọ̀ jíìpù bọ̀gìnnì Lexus 350 tó jẹ́ ti Abba tí wọ́n wà ni wọ́n tún bá níkàáwọ́ rẹ̀. Níbi tí Òjó ti ń kákò lásìkò táwọn ọlọ́pàá ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò ló ti dárúkọ Ọládélé Fẹ́mi tó jẹ́ láńlọ́ọ̀dù tí Abba ń gbé ilé rẹ̀ làkùngbà Àkọ́kọ́. Ó ní òun gan-an ló bẹ òun àti ẹnìkan tí wọ́n ń pè ní Kọ́lá lọ́wẹ̀ láti ṣiṣẹ́ ibi náà. Òjó tún jẹ́wọ́ wípé òun fipá bá Andrea sùn lọ́pọ̀lọpọ̀ ìgbà lásìkò tó wà nínú ìgbèkùn àwọn, tí àwọn sì tún fipá mú Abba láti fi owó tó tó 8,000 náírà ṣọwọ́ sí àwọn látinú àsùnwọ̀n báǹkì rẹ̀.
Lẹ́yìn tí wọ́n ṣe àwọn akẹ́kọ̀ọ́ méjèèjì yìí níṣekúṣe tán ni wọ́n tún ṣekú pa wọ́n kí wọ́n lè bo àṣírí ara wọn, nítorí ó dàbí ẹni wípé Andrew dá àwọn afurasí ọ̀daràn náà mọ̀ dáadáa. Ibi ọ̀tọ̀ọ̀tọ̀ la gbọ́ wípé wọ́n lọ́ọ́ ju òkú àwọn akẹ́kọ̀ọ́ náà sí láàrin Àgbàdo àti Òde Èkìtì. Inú igbó kan ni wọ́n ju Andrew sí pẹ̀lú bí wọ́n ṣe dè é lọ́wọ́ lẹ́sẹ̀ ní ìhòòhò ọmọlúàbí, ṣùgbọ́n tó jẹ́ wípé inú odò kan ni wọ́n lọ́ọ́ ju òkú Abba sí ní tirẹ̀. Ọwọ́ òfin ti padà tẹ Ọládélé tó jẹ́ láńlọ́ọ̀dù Abba báyìí, tí wọ́n lóun náà sì ti jẹ́wọ́ wípé lóòótọ́ lòun mọ̀ nípa ẹ̀sùn náà. Ó ní àwọn pinnu láti pa àwọn méjèèjì kí àṣírí iṣẹ́ ibi tí àwọn ṣe má bàa tú. Láńlọ́ọ̀dù yìí àtàwọn ẹmẹ̀wà rẹ̀ ni wọ́n ṣáájú àwọn ọlọ́pàá lọ sínú igbó tí wọ́n ju òkú Andrew sí lẹ́yìn tí wọ́n pa á tán nítòsí Òde Èkìtì, àmọ́ tí wọn kò tí ì rí òkú Abba títí di àsìkò tá à ń kó ìròyìn yìí jọ lọ́wọ́. Ọ̀gbẹ́ni Lawal ní òun kò lè ṣe àkàwé bí àwọn afurasí oníṣẹ́ ibi yìí ti dájú tó, pàápàá lórí ọ̀nà tí wọ́n fi fipá bá akẹ́kọ̀ọ́bìnrin náà lájọṣepọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà pẹ̀lú bí wọ́n tún ṣe pa wọ́n nípakúpa lẹ́yìn-ọ̀-rẹyìn. Ó wáá fi dá àwọn ènìyàn ìpínlẹ̀ Ondo lójú wípé kò ní pẹ́ bẹ́ẹ̀ ni kò ní jìnnà rárá tọ́wọ́ àwọn yóò fi tẹ Kọ́lá tó sá lọ, tí àwọn yóò sì tún ṣàwárí òkú Abba tí wọ́n jù sómi lọ́nàkọnà. Kọmíṣánná ọ̀hún ní káwọn akẹ́kọ̀ọ́ àtàwọn èèyàn ìlú Àkùngbá Àkókò lọ́ọ́ fọkàn balẹ̀, nítorí òun ti pàṣẹ fáwọn ọlọ́pàá tó wà lágbègbè náà láti mójútó ọ̀rọ̀ ètò ààbò kí wọ́n sì rí wípé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò tún wáyé mọ́. Ó wàá dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì Adékúnlé Ajásin fún ìfọwọ́sowọ́pọ̀ wọn, bẹ́ẹ̀ ló rọ̀ wọ́n láti má ṣe ronú àti má ṣe ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn nígbàkúùgbà tí irú nǹkan báyìí bá wáyé.